Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́. Ẹ kú dédé àsìkò tẹ́ wà, ẹ sì kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, a kú ewu ọ̀sẹ̀ tó kọjá ní àná Sátidé, a sì kú gbádùn ọ̀sẹ̀ tuntun tó wọlé lónìí tí ń ṣe ọjọ́ Sunday. Èní ní ọjọ́ Sunday. Ṣé nìkan ní 8 báyìí àbí 9? Èní ní 8, ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2024. Bí eré bí eré, akọ̀tún rí pósù ìtún parí ni. Bá àkọ́kọ́ parí, bá ẹlẹ́ẹ̀kejì November, September, October, November, wọ́n parí lábàá pé December rè táàtún máa juwọ́ sí 2024. Táàbà fi juwọ́ sí 2024, mummy, daddy wa, bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi àti yín àní ti dẹni àgbégbì lágbára Ọlọ́run. Ayé ò tí ní kọrin ó dìgbò ṣe fún wa. A ò fẹ́ kó o lọ, kò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, ẹ sì kú. Mo kí gbogbo Kìrìsìtẹ́nì kárí ayé wípé a kú lílọ ṣọ́ọ̀ṣì lónìí o. Gbogbo àdúrà tá a ṣe ń bẹ̀ pátá lágbára Ọlọ́run ọba, kò sí tí ò ní gbà ń bẹ̀ lágbára Ọlọ́run. Mo sì tún kí gbogbo Mùsùlùmí náà wípé a kú Sunday olóyin lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wa náà ti lọ àsàlátù. Mo kí wa wípé a kú Sunday olóyin. Àdúrà tẹ́yìn náà ṣe ní àsàlátù lénìí, lágbára Ọlọ́run, àdúrà náà ó gbà ó. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan lórí ọ̀rọ̀ tó ń lọ náà la wà lónìí Sunday. Lónìí mi ò ní gbà wá lásìkò rárá torí wípé àwọn ọ̀tọ̀kùlú ti wà lébìbà tí wọ́n fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí ìmúrasílẹ̀ fún wa láti gbàjọba ìlú wa, láti lọ sí ilẹ̀ Yorùbá wa. Yorùbá nation is inevitable. It is very sure fún wa pé a lọ Yorùbá nation. Kí wá ní preparation? Kí ni tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation? Àwọn ọ̀tọ̀kùlú ti wà nílé bíbà tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ó yẹ jẹ́ àjọ lọ gbọ́ wọn.
Ilẹ̀ Odùduwà, àṣà kan, èdè kan àti ìṣọ̀kan òun ló so wá pọ̀ láéláé. Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, ọba tí èmi àti yín ń pè, tí a ń fi ọpẹ́ àti ìyìn wa fún, Ọlọ́run tí èmi àti yín mọ̀ tí ó sì ń dá wa lóhùn, ọba tí ń gbọ́, ọba tí ń gbà, táwa ń pè ní Elédùmarè, ọba tó lè gbọ́ àdúrà wa ní ọ̀tún lósì, tí yóò sì mọ dáhùn sí ìbéèrè ẹnìkọ̀ọ̀kan wa. Mo kí wa pé ẹ tún káàbọ̀ sórí ètò wa fún tòní ní orí Yorùbá World Media. Orúkọ mi ò yí padà, Òdúlèmí náà tí mi ò kì í ṣe àìmọ̀ fún olóko, ọmọbìnrin owó ayé kò tọ́ òun lèmi ń jẹ́. Tí àwọn kan lọ́jọ́ jọ́hun, ìyẹn àwọn màmá wa Onítìrí, tí wọ́n sọ mí di ọmọborí shit. Láṣẹ Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, tẹ́ ń jọ ń gbọ́ mi lónìí, á borí shit lágbára Ọlọ́run. Gbogbo àwọn kùdẹ̀kùdẹ̀ tí ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa, á borí wọn. Gbogbo àwọn kùdẹ̀kùdẹ̀ eléyìí tó ń dà wá láàmú lákòókò yìí, á borí wọn. Gbogbo àwọn kùdẹ̀kùdẹ̀ eléyìí tí ò fẹ́ kí ìran Yorùbá kárọ̀nà lọ, á borí wọn. Torí pé ṣáṣá ò ní sọ pé òun ò ságí lóko, àgbẹ̀ ò ní lọ pé òun ò rodò. Láṣẹ Elédùmarè, ọwọ́ ayé ò ní tẹ̀ wá ní agbára Ọlọ́run. Dandan ni fún wa láti borí, láti ṣẹ́gun ọ̀tá, láti gbà wípé ọ̀tá wa òun ni wọn yóò padà wá ṣe kíni o, ni wọn yóò filẹ̀ ṣaṣọ bora bí aṣọ. Àwo borí ọ̀tá, àwo ṣẹ́gun ọ̀tá lágbára Elédùmarè, torí pé dandan ni fún wa láti ṣẹ́gun ọ̀tá. Ìdá tí wàá dá wa ni pé ká ṣẹ́gun ọ̀tá. Bíbí tí wọ́n bí wa, òun náà ní ká rẹ́yìn ọ̀tá.
Wíwò tí wọ́n wò wá, òun náà ni kí ṣe kí ni o, ká borí ọ̀tá. Ọ̀tá alé ni, ọ̀tá àta ni, ọ̀tá òde ni, amọ́niṣe ni, afàìmọ́niṣe ni, aṣenibánidárò ni, ara ẹ̀ ọ̀tá nú ilé ni, ọ̀tá nú ẹbí ni, ọ̀tá nú iṣẹ́ ni, ọ̀tá ìta, ọ̀tá àárín, gbogbo ibikíbi tí ọ̀tá tó bá wà nínú ayé ẹnìkan wa, gbogbo pátá náà ni á borí wọn ní aṣálẹ̀ Olódùmarè ọba. Mo kí bàbá wa this man 123, àwọn ni wọ́n sọ wípé àṣẹ àṣẹ́gun láṣẹ Elédùmarè ọba lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ òun náà mo kí bàbá wa Apostle Mo, ẹ ṣé gan ni. Àwọn èèyàn wa lónìí, àjọ ọmọjọ ṣètò lónìí. Ẹ̀rí àkọlé ètò tòní mo pè ní ọ̀rọ̀ rèé o, ìran Yorùbá ní láti múra sílẹ̀. Ìran Yorùbá, torí pé Yorùbá náà lọ, Yorùbá bọ̀, Yorùbá ní pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn, bí onílé ò bá fura, olè ó kó. Ẹ̀rí bí Yorùbá ní ó yá fura lóòótọ́, torí tá a bá wá padà wá fura ká wo ibi tí bàtà ti ta wá lẹ́sẹ̀, dandan ni fún wa láti pé ká má tètè rí ibi tá à ń lọ. Wọ́n ní tá a bá sáré títí, tá a bá sáré kanlé agbọ́n, agbọ́n á máa ta ni. Bá a bá sáré títí, bá a bá sáré kanlé òsì, òsì á máa ta ni. Bí èèyàn bá wá sáré ọ̀hún látàlàtà, tó bá wá sáré ọ̀hún, tó bá wá sanlé ọlọ́rọ̀, ọrọ̀ á sì máa san ni. Òun ló jẹ́ kí Yorùbá sọ wípé bí èèyàn bá jẹ ìgbádùn ọjọ́ kan, yóò gbàgbé pé òun ti ń jìyà bọ̀ láti 100 ọdún sẹ́yìn, nítorí pé àlàáfíà àti àǹfààní ọjọ́ kan tó jẹun yóò sì tó gbàgbé wípé ìyà ti ń jẹ òun bọ̀ látọjọ́ tó ti pẹ́. Látara bẹ́ẹ̀, òun ni ìran Yorùbá ò ṣe gbọ́dọ̀ gbàgbé ohun tí ó padà wá ṣẹlẹ̀ sí ìran Yorùbá tá a bá kọ̀, tá a bá ṣe ohun tó yẹ ká ṣe, tá a bá wá ń dúró wípé àwọn olóṣèlú wa, àwọn aṣáájú wa, àwọn èèyàn wa ni wọ́n gbọ́dọ̀ ṣe é, à ń jọ ń tanra wa ní. The responsibility of Yorùbá belong to every Yorùbá sons and daughters láti make sure pé Yorùbá gòkè àgbà, á sí ní ibi tí wọ́n ń pè ní ẹ̀yìn. The aspect tèmi mọ̀, Ọmọborí Owó ni mo take yìí, then other aspect míì tá a tún ń ṣe tí òun síta à ń ṣe é. Ṣùgbọ́n kí ló dé lónìí tó jẹ́ wípé ogun ń gbé ìran Yorùbá, a sì fura? Ìyà ń jẹ ìran Yorùbá, a sì fura. Wàhálà ń kan ìran Yorùbá gbọ̀ngbọ̀ngbọ̀n, a sì fura. We all busy lórí social media, a busy lórí TikTok, ká sọ̀rọ̀ matchmaking and others and others. Ǹjẹ́ a kàn tí ẹ̀ mọ ewu tó wà fún Yorùbá, tó wà behind Yorùbá, tí àwọn kan ń plan day by day láti rí wípé Yorùbá dèrò ẹ̀yìn? Gbogbo apáta la ti máa rí fídíò ibi táwọn Fúlàní yìí tí wọ́n ti lè hijack Nigeria military armor tank. How come tí àwọn terrorists tí wọ́n lè hijack Nigerian military armor tank méjì? Listen, ẹ gbọ́ mi dáadáa o, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ mi o, torí pé àwọn kankan wà tí máa fi hàn wá lónìí. Terrorists wọ́n hijack Nigerian military armor tank méjì, wọ́n sì dáná sun. Wọ́n dẹ̀ tún wà boldness láti tún show ara wọn pé we have arrived. Irú fídíò bẹ́ẹ̀ tá a bá show ẹ̀, ó ṣeé ṣe kí YouTube kí wọ́n fún wa ní ntí ò jẹ́ kí wọ́n fún wa ní, ó yẹ ká show ẹ̀ fún wa. Ṣùgbọ́n ìyẹn fún àwọn terrorists nìyẹn. Now, ó wá ṣeéṣe fún Nigerian, àwọn olóṣèlú olórí burúkú yìí, ó ṣeé ṣe fún wọn láti locate ẹnikẹ́ni tó bá bú wọn pẹ̀lú phone number ẹ̀, láti kí ni o, láti mú ẹnikẹ́ni tó bá bú olóṣèlú, láti mú onítọ̀hún pẹ̀lú gbogbo phone number ẹ̀ tí wọ́n á dẹ̀ track ẹ̀ down. Ṣùgbọ́n Ṣùgbọ́n fún àwọn olóṣèlú wọ̀nyí láti rí wípé wọ́n track àwọn tí a mọ̀ sí Boko Haram down, kí wọ́n track àwọn Boko Haram, kí wọ́n track wọn down, ìyẹn wá jẹ́ ohun tó ṣòro fún wọn, ìyẹn jẹ́ ohun tó ń fún wọn ní problem, ìyẹn jẹ́ ohun tó ń kan wọ́n lóminú, ìyẹn jẹ́ ohun tó sọ ìbànújẹ́ sínú ọkàn wọn láti iye ọjọ́ yìí. Wọn ò rí àwọn tí wọ́n ń jí èèyàn gbé yìí, wọn ò rí wọn láti kí ni o, láti track wọn down. Àbẹ́ ẹ̀ gbọ́ mi yé? Wọn ò rí wọn track wọn down. Now, ibi tí mo wá ń lọ leléyìí, fún àwọn tí wọ́n ń jí èèyàn gbé láti lè máa lo ohun tí a mọ̀ sí POS ní Nàìjíríà, because POS ó wà regulatory pẹ̀lú individual bank. Àwọn bank ni wọ́n á fún yín ní POS, àwọn bank ni wọ́n á fún, ni wọ́n á jẹ́ kẹ́ lè lo POS, torí bank lẹ́ẹ̀tì lọ gba POS. Àwọn bank ni wọ́n á fún yín, kì í ṣe tẹ́ ẹ máa lọ rà lọ́jà. Ṣùgbọ́n tí Fúlàní, àwọn Fúlàní wọ̀nyí, tí wọ́n bá wá lè máa lo POS, tí wọ́n lè máa lò ó, tí POS tí wọ́n dẹ̀ ń lò yìí tí yóò kúrò, tí wọ́n ń lo POS, tí wọ́n ń lo POS láti gba owó lọ́wọ́ àwọn èèyàn, ẹ jẹ́ kí èmi àti yín ó jọ bira wa léèrè wípé kí ló wà ńbẹ̀? Kí ló dé tíjọba ò lè ṣe ohun tó yẹ kí wọ́n ó ṣe? Kí ló dé tí wọ́n kọ̀, tí wọ́n mọ̀ọ́mọ̀ ń parọ́ fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire? Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ wo fídíò yìí. Ẹ jẹ́ ń gbé wá torí fídíò méjì tí mo fẹ́ fi hàn lónìí. Ẹ wo bí àwọn Fúlàní yìí, bí wọ́n ṣe ní àǹfààní àti lo POS láti operate. Wọ́n fi POS, wọ́n fi ń operate. Ìjọba tí a sì mọ̀ sí ìjọba òde Nàìjíríà ò mú wọn wípé kí nìdí tẹ́ ṣe ń lo POS. Wọ́n fi POS yìí, wọ́n fi ń operate. Ìjọba ò sì bá wọn sọ̀rọ̀, wọn ò rí wọn mú, wọn ò bẹ̀sùbẹ̀gbà láti mú wọn, wọn ò mọ ohun tí wọ́n lè ṣe sí i. Mo ń dúró kí fídíò yẹn kó show ni. Kí èmi àti yín wá wò wípé ǹjẹ́ lóòótọ́ lóòótọ́, ṣé a níjọba àbá à níjọba? Ṣé ìjọba ń bẹ àbí kò sí? Ṣé àwọn kan wà lónìí tí èmi àti yín jọ mọ̀ sí ìjọba Nàìjíríà, àbí a kàn ń tanra wa ni? Tá a bá wá níjọba, ọ̀nà wo wá ní ìran Yorùbá gbọ́dọ̀ gbà láti wípé kí ni o, a ò jẹ́ kí ogun yìí kó tẹ̀ wá rì, a ò jẹ́ kí kinní yìí, a ò jẹ́ kí ó pa ìran Yorùbá? Because tí a bá dákẹ́, tara bá wa dákẹ́. Tá a bá kọ̀ tá a sọ̀rọ̀, tara wa náà ò ní yé mọ́ sọ, nítorí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ló ní tí yóò fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ìran Yorùbá sì ní, ìran Yorùbá ò gbọdọ̀ parun, torí tá a bá jẹ́ kí ìran Yorùbá ó parun, a jẹ́ pé a ti parun nìyẹn. Mo ń dúró kí fídíò yẹn kó show, àmọ́ tí fídíò yẹn ò bá show, máa padà wá sórí ẹ̀. Ẹ jẹ́ á tún wá padà lọ sí fídíò míì. Fídíò míì tí mo tún padà lọ yìí, òun ni yóò máa ṣe atọ́nà wípé ṣé lóòótọ́ lóòótọ́ ó yẹ kí ìran Yorùbá, ó yẹ ká múra, torí tá a bá kọ̀, tá a bá múra, torí pé Yorùbá ní pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn, bí onílé ò bá fura, olè á máa kóru lébẹ̀. Kí ni ìfura tó yẹ ká fura? Àwọn bàbá wa ń dáko, àwọn ìyá wa ń dáko, àwọn èèyàn wa ń dáko. Àwọn Fúlàní lọ ń fi ẹran jẹ oko wọn. Wọn ò jẹ́ kí wọ́n rí àǹfààní àti lo oko wọn, wọn ò jẹ́ kí wọ́n débi oko wọn, wọn ò jẹ́ kí oko wọn yìí, wọn ò jẹ́ kó wúlò fún wọn, wọn ò jẹ́ kí oko wọn yìí, wọn ò jẹ́ kí wọ́n ní àǹfààní àti kó èrè oko wọn. Then a man from China, I repeat, a man from China came to Yoruba land. Ó wá sí ilẹ̀ Yorùbá land. Ó sì gbin iṣu 5 hectares, 5 acres. Fúlàní ò sì jẹ nǹkan kan níbẹ̀.
Máa yìí ó dẹ̀ wú iṣu yìí, ó kó èrò iṣu yìí, ó sì tún wá ń tà fún ìran Yorùbá. Ah, how come it makes sense? Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ ronú. Ṣé ìran Yorùbá ò ti máa parun díẹ̀díẹ̀? I did a program yesterday about how we allow China to teach our children Yoruba. Now, China, it is coming to take over all our agriculture in Yoruba land if we are not be careful. China ni wọ́n máa ta oúnjẹ fún wa. Ibi tí wọ́n wá lọ lé o. If you don't understand the calamity, the destruction that is coming to Yoruba, it's better you think it now, because to now wọ́n àwọn MOI world, wọ́n sọ wípé àwọn ni wọ́n fẹ́ máa regulate oúnjẹ sí, wọ́n fẹ́ fi ebi, wọ́n fẹ́ fi reduce Africa. That is their plan. They want to use that agricultural sector to destroy Africa, to destroy you, to destroy me, láti lè destroy Yorùbá, débi pé àwọn ni wọ́n ń fún wa ní seed tá à ń gbìn sí, seed tá a dẹ̀ ń gbìn nílẹ̀ Yorùbá sí. That seed, you cannot replant that seed in the 5 to 10 years. Yorùbá àní ní normal seed tiwa gẹ́gẹ́, normal seed tí àwa máa ń gbìn. Tá a bá wá gbìn tó, okay, just for instance, tá a bá gbìn ìgbàdo, tí ìgbàdo yìí bá dàgbà, tí ìgbàdo yìí bá ti tó bá ti lọ́mọ, a lè mú nínú ìgbàdo yẹn ká tún lọ replant ẹ̀. But what is happening now? What is happening now? Mo fẹ́ kí ẹ bá mi kọ́ tìbí yìí, ẹ bá mi fún àwọn àgbẹ̀ wa, àwọn àgbẹ̀, àwọn ẹ̀yin àgbẹ̀ wa, gbogbo ẹ̀yin àgbẹ̀ wa, gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní àgbẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ pera yín ní àgbẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, àwọn tí mo mọ̀, gbogbo ẹ̀yin tí ẹ dá oko etílé sílẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ dá ètò ìgbè sílẹ̀, àwọn bàbá wa Timothy, mo dárúkọ yín, tó jẹ́ pé ìran Yorùbá àti tí mo mọ̀ lélẹ́yìí, àti gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé àgbẹ̀ ni yín nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ran ìran Yorùbá lọ́wọ́. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí ìran Yorùbá ó ṣègbè. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jẹ́ kí ìran Yorùbá ó kú sóko ẹrú. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ gba àdúrà ìran Yorùbá, nítorí pé ohun tó ń bọ̀ nílẹ̀ yìí, ohun tó burú jáì ni. Ohun tó ṣe kí ni o? Ohun tó ń bọ̀, ohun tó ń bọ̀ wá fún ìran Yorùbá, ohun tó ń bọ̀ wá fún wa, tá a bá múra, wàláì, eléyìí yóò kọjá wípé Fúlàní nìkan, because nǹkan fẹ́ ṣe ni pé wọn ò fẹ́ jẹ́ kí á lè gbìyànjú kan mọ́ nílẹ̀ Yorùbá. How come tí ẹnìkan tó wá láti ilẹ̀ China tí yóò gbin iṣu, tí iṣu ọ̀hún yóò sì ta, tí iṣu ọ̀hún yóò sì dàgbà, tí Fúlàní ò sì ní jẹ iṣu ọ̀hún, tí yóò sì wá wú iṣu ọ̀hún, tí wọ́n dẹ̀ kó iṣu ọ̀hún láti inú oko, tí wọ́n kó dé production area, tí wọ́n dẹ̀ kó sínú ilé, tí wọ́n dẹ̀ wá máa ta iṣu ọ̀hún fún ìran Yorùbá? Níbo la ti kàn án? Why it is coming? Níbo la wá bára wá nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé kò sí nǹkan kan tá a lè gbìn mọ́ nílẹ̀ Yorùbá, Fúlàní ò ní jẹ́ kárí ṣe? Ìtumọ̀ ẹ̀ ni wípé they want to starve us by hunger. Ebi ni wọ́n fi ṣe wá, ìyà òun ló padà wá máa jẹ́ fún wa, torí pé a ti fi ohun tí a mọ̀ sí iṣẹ́ àgbẹ̀, a ti ń kúrò ńbẹ̀ completely. Ohun tí wọ́n mọ̀ ní ìran Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè, ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. But lónìí, are we still doing the same thing, pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa ni, ẹni kò ṣiṣẹ́ á máa jalè? With the level of our education, with the level of certificate that we have, do we still mú iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn, pé iṣẹ́ àgbẹ̀ yìí, iṣẹ́ tó yẹ kí ìran Yorùbá ni, iṣẹ́ àgbẹ̀ yìí, iṣẹ́ ìran wa ni, iṣẹ́ àgbẹ̀ yìí, iṣẹ́ wa ni, iṣẹ́ àgbẹ̀ yìí, ohun tá a jogún bá ni? But lónìí, àwọn China ni wọ́n ń produce oúnjẹ tá à ń jẹ. Àwọn Yíbò, àwọn ni wọ́n ń produce drink tá à ń mu. Olójẹ́ kẹ́nìkan sọ wípé ọ̀tá pìàpìà nínú oúnjẹ Yorùbá, we are silently. Ẹ wo ọtí tí àwọn Yíbò yìí tí wọ́n produce, ẹ wo bí tí wọ́n ti ń produce ẹ̀, á dẹ̀ ń mú àwọn yẹn wá dẹ̀ ń kú sára. That is what we call long circuit illness or long circuit disease. We have what we call a short circuit disease and long circuit disease. Short Circle disease ni pé ohun tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ within few months, ẹ lè rí lára yín pé nǹkan kan ṣẹlẹ̀, then you can be able to cure it. Is curable. But when we are talking about a long time circle disease, it cannot be cured because it has been in your body for the period of 1 year, 2 years, 3 years, 4 years, 5 years. You might not even know that you have such a kind of disease, but gradually you are dying, gradually you are dying, gradually. Nígbà tí èèyàn tó wá láti yẹ̀yàn China, how come, báwo ló ṣe ṣe tó fi lè dá oko, tó wá ń gba Yorùbá pé kí wọ́n máa bá àwọn mójútó oko ọ̀hún, tí àwọn Fúlàní ò sì jẹ́, tí wọn ò sì jẹ oko ọ̀hún, tó sì rí nǹkan oko ọ̀hún gbìn, tó sì gbìn, tí nǹkan oko ọ̀hún sì yọ, tó tún wá ń tà fún ìran Yorùbá? Ẹ jẹ́ ká jọ lọ wo fídíò yìí, ká wo ibi tí nǹkan ti bẹ̀rẹ̀, ká wo ibi tí nǹkan dé lórílẹ̀ Yorùbá. Eléyìí ni yóò máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mi sọ wípé ìran Yorùbá, ó yẹ ká múra.
Ṣe fídíò èmi àti ẹ̀ náà.
No sell it. I never finish o. Plenty.
Ṣe fídíò wa, ṣe fídíò wa.
Well well.
Let him know that he's the owner.
Yeah.
Come, come.
Show him. No, we give am.
Okay, MD, this is MD.
He's the owner of this.
Baba, oya, come, come, come.
This is the MD of this place, and he had farm and he planted all this yam, 24 acres.
No, pass 50 acres.
He has more than 50 acres and he's selling it.
See.
Màá tún fídíò yẹn gbé wá again. He has more than 50 acres and is selling it. Wọ́n ní ẹni yìí ó ní more than 50 acres, ó dẹ̀ ń tà á fún ìran Yorùbá. China ni o, kì í ṣe ìran Yorùbá o. Ọmọ China tó lè ní irú oko bẹ́ẹ̀ ní ìran Yorùbá, tó dẹ̀ ń tà á fún yín, táwọn ẹni tá a dẹ̀ ń rà á, tí àwọn èèyàn dẹ̀ ń rà á, ọmọ China tó lè ní irú oko bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, tó lè gbin irú nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, níbo wá ni àwa gangan, níbo ni ìgbésí ayé wa ń lọ? Níbo ni àwa gangan, níbo la ju ìgbésí ayé wa, níbo la jù sí? Kí ni tó ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Níbo ni ìran Yorùbá, níbo gangan la ti kàn tá a ti rí kàn? Níbo la ti fà á tá a ti rí fà? How come tí China tó lè máa gbin ìgbàdo, wọn ló ní 50 acres? Mo fẹ́ lọ jẹ́ kí ẹ jẹ́, mo fẹ́ ká tún ọ̀rọ̀ yẹn gbọ́ dáadáa, ká wo bí ó ṣe bẹ̀rẹ̀.
Ṣe fídíò èmi àti ẹ̀ náà.
No sell it. I never finish o. Plenty.
Ṣe fídíò wa, ṣe fídíò wa.
Well well.
Let him know that he's the owner.
Yeah.
Come, come.
Show him. No, we give am.
Okay, MD, this is
MD rèé, MD tí wọ́n pè ní MD rèé, ẹni tí wọ́n pè ní MD rèé nínú oko ilẹ̀ Yorùbá, MD tó lè gbin ẹ̀gẹ́, MD tó lè gbin iṣu. Now ẹ wàá rí wípé wọ́n á sọ wípé wọ́n á ní poundo yam made in China. They will never said poundo yam made in Nigeria. Nigeria ni wọ́n ti gbìn yìí o. Ẹ wò àwọn, ẹ wò ẹni tó wà lẹ́yìn ẹ̀ àtẹni tó wà níwájú, China ni wọ́n o. Wọ́n sì wá gbin, wọ́n wá gbin iṣu nílẹ̀ Yorùbá, wọ́n wá gbin iṣu ní ilẹ̀ Yorùbá, wọ́n sì rí iṣu ọ̀hún gbìn, iṣu ọ̀hún sì yọ bọ̀kùbọ̀kù, wọ́n sì kó iṣu yìí kúrò lóko, Fúlàní ò jẹ ẹ́. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ rèé. Ìran Yorùbá, àsìkò ti tó. Ó yẹ ká múra sílẹ̀ pé wàhálà ń bọ̀. Ó yẹ ká múra sílẹ̀ pé wàhálà ń bọ̀. Ó yẹ ká múra sílẹ̀ wípé wàhálà ń bọ̀ fún ìran Yorùbá pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàhálà ń bọ̀ fún ìran Yorùbá pẹ̀lú ohun tá ń dojúkọ yìí. Níbo làwọn wọ̀nyí, níbo ni wọ́n ti rí ṣe? Ọ̀nà wo ló gbà? Báwo ló ṣe ṣe tí Fúlàní ò ṣe jẹ oko tiẹ̀? Báwo ló ṣe ṣe tí Fúlàní tí wọ́n ṣe dà láàmú? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀. Wọ́n ní ẹni yìí ní up to 50 acres nílẹ̀ Yorùbá. Ìlú wo ni? Local government wo ni? State wo ni? Kí ló dé tí ìran Yorùbá tí a sì fẹ́ parun? Kí ló dé tá a jẹ́ kí ìran Yorùbá Tá a ṣàánú ara wa wípé ohun tá à ń ṣe yìí, tá a bá tètè mójútó, ìran Yorùbá ń lọ lílé yìí. Our priority, our heritage ni wọ́n ti ń gbà lọ́wọ́ wa yìí, because iṣẹ́ àgbẹ̀ yìí gangan ni iṣẹ́ àbábáńlá wa. Iṣẹ́ àgbẹ̀ yìí òun ni Awólọ́wọ̀ ló lò between 1952 to 1959. Iṣẹ́ àgbẹ̀ yìí òun ni Awólọ́wọ̀ lò tó fi build the first skyscraper in even though both in Africa and the French and fine àbò pátá tá a mọ̀ sí Cocoa House lónìí. Iṣẹ́ àgbẹ̀ yìí òun náà ni Awólọ́wọ̀ ló fi ṣe ọ̀nà láti Ìbàdàn lọ sí Èkó. Iṣẹ́ àgbẹ̀ yìí òun ni Awólọ́wọ̀ òun ló lò ló fi build Cocoa House sí Èkó. Iṣẹ́ àgbẹ̀ yìí òun náà ni Awólọ́wọ̀ òun ló lò tó fi create the first television in Africa tá a mọ̀ sí Western Television Network Broadcasting. Iṣẹ́ àgbẹ̀ yìí òun ni Awólọ́wọ̀ òun ló lò tó fi ṣe the first radio, Western Radio Broadcasting. Iṣẹ́ àgbẹ̀ yìí náà ni. Iṣẹ́ àgbẹ̀ yìí, owó ẹ̀ náà ni Awólọ́wọ̀ lò tó fi create University of Ibadan, University of Ilé-Ifẹ̀. Iṣẹ́ àgbẹ̀ yìí náà ni. Iṣẹ́ àgbẹ̀ yìí òun ni Awólọ́wọ̀ náà lò tó fi ṣe àwọn nǹkan mèremère sí ilẹ̀ Yorùbá. Now, iṣẹ́ àgbẹ̀ ọ̀hún, wọ́n mọ̀ wípé tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ọ̀nà tí àwọn wọ̀nyí tí wọ́n fẹ́ gbà láti ṣẹ́gun ilẹ̀ Yorùbá, ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti rí wípé àwọn báyé ìran Yorùbá jẹ́, òun náà ni wípé kí àwọn lé wa kúrò lóko, kó mọ̀ tẹ̀wé kódà títí kan ra ordinary tomato, ìran Yorùbá ò lè gbìn mọ́. Ìran Yorùbá a lè gbin ordinary tomato, a lè gbìn mọ́. Ìran Yorùbá, a ò lè gbin ata mọ́. Ìran Yorùbá, a ò lè gbin àlùbọ́sà mọ́. Ìran Yorùbá, a ò lè gbin ẹ̀wà mọ́. Ìran Yorùbá, a ò lè gbin ráìsì mọ́. Ìran Yorùbá, kò sí nǹkan kan tá a lè gbìn mọ́. Ṣé kìí ṣe wípé ebi ti dé, ìyàn ti dé? Tá a bá gbàgbé, tá a bá rántí pé ogun Biafra wọ ọjọ́ òun, ohun tí Awólọ́wọ̀ sọ fún wọn pé ẹ ń bá yàn jà, ẹ tún lọ ń kó oúnjẹ fún wọn. That is the strategy the Fulani and so-called China are using today to, I mean, to withdraw completely ohun tó jọmọ́ iṣẹ́ àgbẹ̀ kúrò nínú ìran Yorùbá. And then àwọn governors ta ní yìí, wèrè kún wèrè, wèrè kún wèrè làwọn governor wa yìí. They don't even sit at all because they believe their family will not suffer for it. But what of individual person tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ wípé tí a ò bá rí oúnjẹ jẹ, wàhálà àti ìyàn yóò sì bá wa? Tí a bá jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó kúrò nínú ìran Yorùbá, tí gbogbo wa pé a wá jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ yìí a ò ṣe mọ́, kò sí Yorùbá tó ń ṣe mọ́, a rí àwọn Yorùbá tó ń mójútó mọ́, a rí àwọn Yorùbá tí wọ́n ń tẹ̀lé mọ́, a rí àwọn Yorùbá tí wọ́n ń ṣe mọ́, a jẹ́ wípé ó tán fúnra Yorùbá nìyẹn. Èmi náà wà lára wọn o, ṣùgbọ́n kò yẹ ká jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ ó parun nílẹ̀ Yorùbá. Àwọn seed tí wọ́n ń fún wa ń sìn, àwọn seed tó jẹ́ pé we cannot replant it, never, a ò lè replant ẹ̀ mọ́. Òun ni tí wọ́n fẹ́ ṣe ń sìn, òun ni tí wọ́n oníṣẹ́ àjọ àgbáyé tí wọ́n òun ni tí plan tí wọ́n plan lọ́wọ́lọ́wọ́ ń sìn láti rí wípé Áfíríkà wọ́n gba gbogbo tó bá jọ máa tó bá jọ mọ́ seed wa, wọ́n gbà kúrò lọ́wọ́ wa. Òun ló jẹ́ kí àwọn kan kí wọ́n lọ gbin ìgbàdo, wọ́n pè ní hybrid maize. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ò lè gbin ìgbàdo tí Yorùbá, tó yẹ pé hybrid maize lẹ lọ ń gbìn, ìgbàdo tó máa ń dùn bí ṣúgà, ìgbàdo tẹ́ ẹ lè replant, never, you cannot replant it. That hybrid maize, you cannot replant it, never. Ẹ lè replant that hybrid maize, ẹ lè replant ẹ. Once tẹ bá ti gbìn, tó bá ti kó tán náà nìyẹn. Mo ní àwọn tí wọ́n gbìn lọ́dọ̀, mo ní wọn tó yẹ pé nígbà tí ẹyẹ jẹ, they cannot replant the remaining one, wọn ò lè rí gbìn, ó tán ni. Ẹ jẹ́ ká máa gbọ́ arákùnrin yìí, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
MD, MD, Baba, oya, come, come, come.
This is the MD of this place, and he had farm that he planted all this yam, 24 acres.
No, pass 50 acres.
He has more than 50 acres, and he's selling it.
See yam o.
Me this year, plant cassava. Pass 200 blow.
More than
Pass 200 blow.
200.
He has more than 50 acres. He has more than 50 acres and he's selling it. Please ask yourself. Jẹ́ kí èmi àti ó jọ bira wa léèrè, ṣé wàhálà ò ti dé?
Nígbà tí a foreigner tó bá lè ní 50 acres of land ní ilẹ̀ Yorùbá, tó dẹ̀ gbin ìgbàdo, tó dẹ̀ gbin iṣu, tí iṣu yẹn dẹ̀ wù, tí nǹkan kan ò dẹ̀ ṣe iṣu yẹn, tó jẹ́ pé nílẹ̀ Yorùbá ni, tí Fúlàní ò dẹ̀ jẹ́, a dẹ̀ tún lè bold láti sọ pé that particular person tó jẹ́ foreigner, he has more than 50 acres tó dẹ̀ ń tà. Ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, níbo là ń lọ? Ọmọ Yorùbá, níbo là ń lọ? Ọmọ Yorùbá, ó mọ̀ tí ń dójú ẹ. Ọ̀rọ̀ yìí mọ̀ tí ń kò ní tí èmi àti yín mọ̀ lè fọwọ́ yẹpẹrẹ mú. Gbogbo ẹ̀yin ṣẹ́rí, I will use this medium to appeal to those who are in diaspora. Ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tí Ọlọ́run kẹ́, ẹ wo ìdọ̀bálẹ̀ mi rè. Tó bá yẹ kí n bẹ̀ yín tẹ́ bá ń wo fídíò yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pátápátá, gbogbo ẹ̀yin tí Ọlọ́run kẹ́ tẹ́ wà ní diaspora, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba kẹ́ tó jẹ́ pé ìlú diaspora lẹ tẹ́ jọ́mọ Yorùbá, tó jẹ́ pé òkè òkun lẹ fi ṣe ibùdókòó, ẹ dákun, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ Olódùmarè, mo bẹ̀ yín lórúkọ Olódùmarè, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ lọ create ẹgbẹ́ kan tá a mọ̀ sí Yorùbá Descendant in Diaspora. Ẹ wò ó, tó bá yẹ kí n dìde fún yín, tó bá yẹ kí n bẹ̀ yín, ẹ bá mi cut bí ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá mọ fídíò cut, ẹ bá mi cut bí. Mo wá ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ẹ wà ń dà, ẹ má eléyìí ò kí sọ̀rọ̀ Yorùbá Nation o. And this is not because of Yorùbá Nation, no. Ẹ mójú kúrò pé ṣé Yorùbá Nation lè. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ diaspora, ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora tó jẹ́ pé Ọlọ́run kẹ́ ẹ̀yin àgbààgbà diaspora, ẹ má wo, ẹ má wo ṣẹ́rí Yorùbá, ẹ má wò pé nìkan fẹ́ jẹ́ pé o, ẹ kàn lọ create ẹ̀ ni. Tẹ́ ẹ bá sì rẹ́yìn tó jẹ́ pé ó ẹ wà willingly tẹ́ ẹ fẹ́, ẹ pè mí, ẹ kàn lọ, ẹ kàn pé ní Yorùbá Descendant in Diaspora. Ẹ má fún lórúkọ mi jù yẹn lọ. Ṣé ẹ wá rí iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe ni pé tó bá jẹ́ Ogun State, òun bá ní ẹ lè rí ilẹ̀ 20 acres sí, ẹ wá mú ilẹ̀ yẹn, ẹ wá jẹ́ kí wọ́n fẹ́ ẹ dá ẹ pe àwọn architecture pé ilẹ̀ yìí, tá a bá fẹ́ ṣe fence sí, tí fence yẹn fẹ́ ga dé at least bóyá bíi eight eight coach tá a fẹ́ ṣe sí, èlò ló máa kà? They are doing it here. Iye èèyàn kan ò lè ṣe ni. Ẹ ti wò pé kíní yìí investment ní fún yín, Yorùbá Descendant in Diaspora Investment. Ẹ kàn pé bẹ́ẹ̀, ẹ má gbìn nǹkan kan míì ju oúnjẹ abínibí ilẹ̀ Yorùbá, ẹ má gbìn lọ. Ẹ bẹ̀rẹ̀ lógùn State náà. Tẹ́ bá jọmọ Ògùn State ní bá pọ̀ jù, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ lógùn State, ṣùgbọ́n ilẹ̀ yẹn kọ́kọ́ rí wípé wọ́n fence ẹ̀ náà. Ẹ wá gba àwọn èèyàn síbẹ̀, kó jẹ́ oúnjẹ Yorùbá, kó jẹ́ maize tiwa ni wọ́n gbìn. Tí wọ́n bá wá gbìn ín, tó bá kúrò ńbẹ̀ tán, ẹ wá tún wá move sí Ọ̀ṣun, ẹ tún lọ create. Eléyìí ló lè ràn wá lọ́wọ́ tá a fi ní tá a jẹ́ pé ebi òfin nípa àràn Yorùbá. Ṣùgbọ́n tá a bá kọ̀, tá a bá rí eléyìí ṣe, Tinubu ń bẹ ńbẹ̀ lónìí. Tí Tinubu bá kú ńbẹ̀ tán, ebi àti ìyàn tí ó mú ìran Yorùbá, agbára ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora wa la máa ń forí fà. Ẹ mọye tẹ́ ń send sí lẹ́sìn bọ́tẹ́ bá ní ẹ̀gbọ́n tàbí àbúrò tí wọn ò ríṣẹ́, ẹ employ wọn into that farm. Ẹ jẹ́ ká máa fún wọn lówó oṣù lórí oko yìí. Àwọn kan tí wọ́n dẹ̀ mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀ wọ́n wà, bí àwọn bàbá, àwọn Comrade Timothy and co, tí wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n wà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ dá kalẹ̀, ẹ jẹ́ kó jẹ́ ẹni tó jẹ́ wípé iṣẹ́ àgbẹ̀ yìí, ohun tẹ́ ẹ fẹ́ mú lọ́kùnkúndùn ẹ̀yin ẹgbẹ́ yìí, òun náà ní agriculture. Ẹ má mú ojútó nǹkan kan míì mọ́. Yorùbá Descendant in Diaspora Investment. Ẹ má mú nǹkan kan míì mọ́. Ọ̀kẹ́ pé lóòdùà investment, ohun tó bá wù yín kẹ́ ẹ pé, ẹ má mú kan ju pé ẹ kàn base lórí pé kí ni lórí iṣẹ́ àgbẹ̀ nìkan lásán. Ẹ base lórí iṣẹ́ àgbẹ̀ nìkan lásán, kẹ́ wá wò ó. Ẹ dákun, mo bẹ̀ yín ni. Lóòótọ́ mo lè kéré níwájú yín. Make sense, ẹ jẹ́ kí n lẹ́yìn tẹ̀ ń wò mí. Tọ́rọ̀ mi bá dẹ̀ make sense, ẹ jẹ́ kí n túmọ̀ náà, because Yorùbá ní ìsìwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò, gígùn báyìí ló máa ń gún.
À ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n tẹ́ léèékánná, a mọ̀ pé ẹ̀yin kan ní ó sì wu ẹ̀yin kan láti ṣe, ṣùgbọ́n ọ̀nà tẹ́ ẹ fẹ́ gbà ṣe ńlẹ̀ ẹ̀ mọ̀. Ó wu ẹ̀yin kan láti gbé kalẹ̀, ọ̀nà tẹ́ ẹ fẹ́ kalẹ̀ náà lẹ̀ ẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ni ò yé yín. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kí ẹ wò, ẹ wo fún ẹ wo just ordinary China tó lè gbin iṣu, common iṣu China, ó dẹ̀ ní 50 acres. China, ó dẹ̀ ní 50 acres. China, ah, ìyá mọ̀ dé, ẹ mọ̀ gbà wá, ẹ mọ̀ dákun, ẹ mọ̀ bẹ́yìn, ẹ mọ̀ dábọ̀, ẹ dákun, ọ̀ràn mọ̀ dé, ọ̀ràn mọ̀ ti dé, ọ̀ràn mọ̀ dé nílẹ̀ Yorùbá. Eléyìí ò mọ̀ kí sọ̀rọ̀ eré mọ́. Yorùbá ní ẹni tó bá wẹjú lẹ̀rù ń bà. Ẹ dákun, ẹ gbà wá, ìyà mọ̀ ti wọ̀lú. Tí n bá fi fídíò kan hàn yín níbí yìí, ah, ó mọ̀ ṣe o, àánú ó sì ṣe yín, ẹ dẹ̀ mú omi lójú pé kí ló dé tí ìran Yorùbá, kí ló dé tí ìyà ń jẹ wá, kí ló dé tí ìran Yorùbá, kí ló dé tí ìyà ń jẹ wá, níbo la ti bára wa báyìí? Kí ló dé tó jẹ́ wípé ebi ti ń pààyàn? Kí ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni wọ́n ti kú nítorí ebi, ṣùgbọ́n tá a lè gbọ́ wọn torí pé kò sí ẹnikẹ́ni tó mọ̀ wọ́n? Kí ló dé tí ìran Yorùbá lónìí tí àwọn àgbẹ̀ wa ò lè lóko mọ́? Kí ló dé tí ìran Yorùbá lónìí tí àwọn àgbẹ̀ wa ò lè ṣe kankan mọ́? Kí ló dé? Wàhálà wọn ti dé, ọ̀rọ̀ yìí mà ti kó lọ rere. Kí ló dé tí ìran Yorùbá, kí ló dé, kí ló dé, kí ni tá a ṣe, kí lẹ̀ṣẹ̀ wa? This is not a union that we want. Lórí ilẹ̀ wa, lórí n tá a ní, lórí ẹ̀tọ́ wa, lórí n tọ́lọ́run bá fún wa, lórí n tí àwọn baba ńlá wa tí wọ́n lò láyé àtijọ́. Ah! Àwa di ẹni tí ò lè gbin ìgbàdo mọ́ nílẹ̀ Yorùbá, àwọn èèyàn ò lè lóko mọ́, oko wá di tí wọn ò lè wọ̀ mọ́, ìyà sì ń jẹ wá gradually gradually, kínní yìí sì ń bọ́ lọ́wọ́ wa, a sì fura, pánsá wa ò sì fura, ó sì ń jáná, ajá wa ò sì fura, ó sì ń jìn, a ò dẹ̀ fura wípé gradually gradually we are not more recognized in our agricultural activities anymore. People have come to realize that japa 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 japa, so possible kẹ́kọ̀ọ́ gbogbo family yìí japa ni ìyá mà dé. Allahu Akbar, ṣe Ọlọ́run káì, wàhálà mọ̀ ti wà, wàhálà mọ̀ ti wà, wàhálà mọ̀ wà, a máa rí. We are not even seeing it at all. Ààrin tó ń bọ̀, I saw it, mo rí i, wàhálà ń bọ̀. Tó bá pẹ́, ìran Yorùbá ò mọ bẹ̀bẹ̀ àti jẹun ni. Tó bá pẹ́, Yorùbá á mọ bẹ̀bẹ̀ àti jẹun. Kábà bóyá ohun tí mo rí, bóyá ẹ̀yin tẹ́ ń wò mí ẹ̀ rí, ẹ jẹ́ n mú yín lọ sórí fídíò kan. Bóyá eléyìí yóò lè jẹ́ kó yé wa wípé níbi tá a wọlẹ̀ sí lónìí, níbi tí ìran Yorùbá, níbi tá a wà lónìí, a ti ń bẹnu wàhálà. Ẹ wo ibi tí ọmọ ènìyàn tó ti ń fi, tó ti ń lo n tá a mọ̀ sí gọ́tà, omi gọ́tà, tó ti fi ń ṣe oúnjẹ, tó sì fi ń nu òkèlè, tó sì ń jẹ. You first ask yourself, ṣé ẹni yóò ní owó láti pèsè ni? Ẹ jẹ́ ká jọ lọ wo fídíò yìí.
I'm speechless, honestly. Watching this right now, I am speechless. Lord, I know that I complain. I complain about everything, but please understand that I am grateful.
Look at it. Ọmọ ènìyàn tí èmi àti ẹ tá a jọ bínú ẹlẹ́ran lára, òun ló mú omi kò lè ṣe é àti jẹun ló lè débẹ̀, tí ẹni yìí tó dẹ̀ jẹ́ wípé tó ń lò tó fi ń ṣe ọbẹ̀ òun ni gọ́tà. Tó bá jẹ́ pé ẹni tó bá dá pé ní mo rọ ẹ̀yin tẹ́ ẹ bá rí fídíò yìí, tẹ́ ẹ bá mọ arábìnrin yìí, ẹ bá mi wá kàn. Wàhálà ti wà nílẹ̀ Yorùbá, a dẹ̀ fura, gbogbo wa ò fura. A fura wípé à ń fi ọwọ́ ara wa fàjọgọdì.
Ó sì jálé wa lọ́rùn. Àfọwọ́ ara wa fa wàhálà, ó sì ń jálé wa lọ́rùn. Àwọn ìjọba yìí mọ̀ọ́mọ̀ fara ni wá, a dẹ̀ dúró, we are still following them. Kí ló dé, ìran Yorùbá? Kí ló dé? Ṣé mélòó mélòó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pa lónìí ní ẹ wo bí wọ́n ṣe ń na ìran Yorùbá ojú àti ẹ rí ẹkún sùn nígbà tí wọ́n déyàn lọ́wọ́, tí wọ́n dé lẹ́sẹ̀ ní ìlú bàbá ẹ̀, tí wọ́n sì ń nà, tí Fúlàní tó wá tàtọ̀húnrìn wá tó sì ń falẹ́gbá, tó sì ń falẹ́gbá, tó sì ń falẹ́gbá nítorí àìfowósílẹ̀ nílùú abínibí ẹ̀. Àjòjì sì wá ń ṣe wá báṣubàṣu ní ìlú abínibí wa. Àjòjì sì ń dà wá láàmú nílùú abínibí wa. Àjòjì sì ń fojú wa hàn èèmọ̀. A sì ń wòran ọdún kìíní, a sì ń wòran ọdún kejì, a sì ń wòran ọdún kẹta, a sì ń wòran ọdún kẹrin. Ṣé àwọn tí wàhálà ti dé bá ìdílé tó kàn ló mọ̀? Kọ́lọ́mọdé ká búrò kàn nílé ẹnì kọ̀ọ̀kan wa. Káì! Níbo la wá ń lọ? Níbo gan la ń lọ nílẹ̀ Yorùbá? Níbo la ń lọ? Níbo lèmi àti yín ń lọ?
What
Ọmọ ènìyàn
is this?
Ọmọ ènìyàn rèé ló ń fi ló ń fi gọ́tà ló fi ń ṣe ọbẹ̀ tí oúnjẹ.
Person wey do this video, well, I go still blame you because how much wetin e go cost you to stop this woman from doing this thing wey she as in wetin e go cost you?
Ọmọ ènìyàn rèé ló ń fi gọ́tà ló fi ń ṣe oúnjẹ. Ọmọ ènìyàn rèé ló ń fi omi gọ́tà ló fi ń ṣe tó ń jẹ.
1,000 naira at least this woman don chop. At least for that moment she go dey okay.
Àwọn kan sì ní
You come dey video and dey watch and dey haba na.
àwọn kan ní Ọlọ́run, àwọn kan ní, àwọn kan ní owó yìí lọ́wọ́. Àwọn kan ní owó yìí lọ́wọ́, wọ́n sì fi ṣàánú. Gbogbo yín ò ní sinmi, ẹ ní rí dùnnú pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ kó wá sínú wàhálà yìí, ẹ ò ní rí ẹ ò ní ẹ ò ní rí ìfọ̀kànbalẹ̀, ẹ ò ní ní ìfọ̀kànbalẹ̀, ẹ ò ní ní ìfọ̀kànbalẹ̀, torí pé ohun tó ń ṣe wá yìí, ó ti kọjá agbára. Ohun tó ń ṣe wá yìí, ó ti kọjá tẹ́nìkan kan lè fojú yẹpẹrẹ wò. Everybody is trying to japa. Everybody, ọmọ Yorùbá, we are trying to move out. And then níbi tá a dẹ̀ ń lọ iná rèé, wàhálà àti ìdààmú náà la tún bá bẹ̀. We are not recognized. Our passports are useless. Passport wa useless, everything ta ní useless. Àwa gan ju gbogbo ẹ lọ wò ó. We are doing great job in other countries and contribute massively to the growing and economic of other countries, but why our own, we fail to do that? We could not be able to do that. Ẹ wo ọmọ ènìyàn, ọmọ ènìyàn tá a bí nínú alára, ẹ wo ohun tó ń lò tó fi ń ṣe oúnjẹ, ẹ wo ohun tó ń lò. Káì, Olúwa o. Mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i. Mi ò mọ ohun tí mo lè ṣe o. Mi ò mọ ẹ̀ṣẹ̀ tí mo lè ṣe ẹnikẹ́ni tó ń wò mí lónìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ nífọ̀n, tẹ́ nífọ̀n, tẹ́ ní èékánná, gbogbo ẹ̀yin tí Ọlọ́run kẹ́, tẹ́ lówó lọ́wọ́, mo mọ̀ yín, ẹ ní, mo mọ̀ pé ní, mo mọ̀ pé ẹ ní owó yìí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká gbé nǹkan kan ṣe fún un tá a mọ̀ sí agriculture ńlẹ̀ Yorùbá. A lè ṣe é. A ní àwọn ìyálọ́jà tó yẹ pé tá a bá gbin tòmẹ́tò, agbára èmi nìkan ò lè ká kínní ni. Tọ́lọ́run bá kẹ́ mi ni, ah! Tó bá jẹ́ pé Ọlọ́run kẹ́ mi, bọ́lọ́run ṣe kẹ́ ẹ̀yin kan tẹ́ ń wò mí, tó mọ̀ pé Ọlọ́run kẹ́ ẹ̀yin kan débi wípé ẹ lè ra 50 acres of land tí ẹ dẹ̀ ní mọ̀ rárá. Ẹ lè fence ẹ̀ tí ó sì sí ẹnikẹ́ni tí ó mọ̀ rárá. Ọlọ́run kẹ́ yín débẹ̀. Ṣùgbọ́n owó tẹ ní ní báǹkì yóò lè ṣe yín láǹfààní. Owó tẹ kó sí báǹkì yóò lè ṣe nǹkan kan fún yín. Ẹ jẹ́ ká jọ fi invest. Tá a bá dà sórí agriculture ńlẹ̀ Yorùbá, tá a wá gbin tomato, Tá a rí tomato yìí gbìn tó yọ, tá a fence ẹ̀ tí Fúlàní ò ráyè wọbẹ̀, tó jẹ́ fence, tá a fence ẹ̀, tá a fence ẹ̀ properly, tá a lo barbed wire fi fence ẹ̀ nínú, tá a lo block fi fence ẹ̀ lóde, tá a wá ní kí wọ́n gbin just tomato síbẹ̀, kí wọ́n wá fi ẹ̀gẹ́ bọ̀ láàárín, tá a wá fi sílẹ̀, tomato yìí wá dàgbà, tá a wá bẹ̀rẹ̀ sí ní plant ẹ̀, tá a wá kó sínú apẹ̀rẹ̀, tá a gbé lọ sọ́jà ọba nìbàdàn, ṣùgbọ́n tí Fúlàní ń ta tiwọn ní 50 50,000, tá a wá ta tiwa ní 35 35,000 fún àwọn ìyá lọ́jà wa. I know where we can sell it, even though in Port Harcourt. Mo mọ ibi tí wọ́n ti ń ta àwọn tomato yìí. Tá a wá tà á, àbá yóò ṣe nǹkan kan, yóò sì ràn wá lọ́wọ́, yóò dẹ̀ lè ṣe wá láǹfààní. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ìyà ń jẹ̀ràn Yorùbá. Àwọn tá a rí là ń sọ yìí. Àwọn tá a mọ̀ ńkọ́? Àwọn tá a fojú rí ńkọ́? Àwọn tá a mọ̀, àwọn tá a rí ńkọ́? Ebi fídíò tá a rí ṣe bóun la tàn yìí. Ah! Ẹ̀yin kan sì ní owó yìí lóòótọ́ o. Ẹ ní, ẹ̀yin kan ní owó yìí. Ọlọ́run kẹ́ ẹ̀yin kan. Tọ́lọ́run kẹ́ yín. Ẹ ní mo bẹ̀ wò ó, mi ò mo dọ̀bálẹ̀ bẹ̀ yín. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ní owó yẹn, ẹ dákun, ẹ release ẹ̀. Tó bá jẹ́ ń tẹ́ ẹ fẹ́ yá mi, mi ì mọ̀ tí n bá rẹ́ni tó lè yá mi pé tọ́ o, Ọmọborí owó 20 million rèé o, mo fẹ́ yá ọ ní o. Àwọn nǹkan tá a lè ṣe wà tí ó sì dín ìṣẹ́ kù níwọ̀nba little bit bí tá a bá ṣe sí i. Ká ah! Olúwa o. Àbí ẹ ò, mi ò mọ̀ bóyá ẹ rí tí mo rí o. Mi ò kí ń ṣe wòlíì. Mi ò dẹ̀ kí ń ṣe imam. Mi ò dẹ̀ kí ń ṣe aríran. Ṣùgbọ́n I'm seeing something danger. Ẹ cut, I'm seeing something terrible, something terrible coming for Yorùbá. Ah! Mo ń wò ó débi pé tó bá pẹ́, tó bá yá, á tò báyìí, á tò báyìí, á tò síwájú àwọn tí ò yẹ ká tò sí láti gba èso tá a fẹ́ gbìn. Ah! Olúwa o. Káì. Ìran Yorùbá, kì bá dáa kémi àti yín ó jọ ronú wò. Kì bá dáa kémi àti yín ó jọ rò dáadáa. Ẹ jẹ́ á jọ rò ó. Ẹ jẹ́ á jọ rò ó. Ẹ jẹ́ kémi àti yín ó rò ó, ṣé bí ìran Yorùbá ó ṣe máa lọ rèé? Ẹ jẹ́ kí èmi àti yín ó jọ rò ó, ṣé bí ìran Yorùbá ó sì ṣe máa lọ rèé? Ẹ jẹ́ kí èmi àti yín ó jọ rò ó, ṣé bá sì ṣe wà rèé? Ah! Nǹkan mà dé. Ẹ dákun, ẹ gbà mí, mo mà ti ń lose control. Ẹ máa ràn mí lọ́wọ́, ẹ̀yin èèyàn tẹ́ máa ń wò mí. Mo mà ti ń lose control. Kí ló dé? Ẹ ṣàánú wa. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ní agbára, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ̀yin tẹ́ ẹ ní agbára, ẹ̀yin tẹ́ ẹ ní agbára, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ ẹ ní agbára, ẹ̀yin tẹ́ ẹ ní owó yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jọ jíròrò, ẹ jẹ́ á jọ sọ, ẹ jẹ́ á jọ ṣe àpérò. Ibi Ige, he said, "What is the evidence that this person out the gutter is?" I maybe you didn't get my whether it is Yoruba or not Yoruba. That is not the fact. The fact is that it's a human being like you.
Ige, if you are listening to me clearly, human being bíi tiẹ̀ ni, ènìyàn lára bíi tiyín ni, then why is it eating out from the gutter? That is the point. What lead her to that? What lead her to that situation? I've seen a man who beg in the market torí pé àwọn family ẹ̀ fẹ́ jẹ. I have that video. A man begging, cry in the marketplace. Ó fẹ́ ra cup of rice ẹyọ kan. I will go back to play that video. I don't want to know whether that person is in eating out in the Yoruba, but that's so far the fact that oh, eating out, it is coming to Yoruba also. Because àwọn other states ò tí worse than Yoruba. Other states wọn ò tí worse bí Yorùbá ṣe worse. Igbo are still controlling their state. They chase out Fulani in their state. They do to, no grief for anybody. Ilẹ̀ Yorùbá bọ́lẹ̀ tí lé ó ti Fúlàní mélòó tẹ́ ti lé bọ́ta? Ó di Fúlàní mélòó? But in tó ń ṣẹlẹ̀ yìí, ṣé Canada ló ti ṣẹlẹ̀ ni? Mr. Ige, ẹni tó ń jẹun yìí, ṣé Canada ló ti ṣẹlẹ̀? Ṣé British ló ti ṣẹlẹ̀? Ṣé Kenya ló ti ṣẹlẹ̀? Ṣé Ghana ló ti ṣẹlẹ̀? This is human being. 10 years to this time, ṣe lóru nǹkan báyìí ni? 9 years to this time, ṣé lóru nǹkan báyìí before? 10 years before, ṣé nǹkan báyìí wà ni? If you are not pity that person as a human being, if you don't feel what I feel as a human being, eating out from the gutter, then where is our feelings? Where is that our brother's keeper? Where is it? Where? Then ní background, Yorùbá ni wọ́n ń sọ ní background of that video. I will advise you to go back and look at that video several times. I've watched that video millions of times. When Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Either that person, it is madman or it have a psychological issue. I'm not, maybe no, but that is not the fact. Even though àwọn tí wọ́n ní psychological issue gan ni or tí wọ́n ní mental issue gan, they don't eat from the gutter. They don't eat from the gutter. He was enjoying it. She's enjoying that. She's enjoying it. But kí ló lè débẹ̀? Frustration. Àwọn obìnrin kan pé fún mi lóúnjẹ, mo fẹ́ jẹun. Wá béèrè, wá lọ, wá ní fún mi lóúnjẹ. Ebe yẹn kan ló ṣàfúnníṣẹ́ fẹ̀mú àbí fùfú tó ń jẹ yẹn kan ló fún náà, ibì kan ló ti rí náà. Bóyá ó dẹ̀ ra ni, ta ló mọ̀? But the fact that pé activities tó padà wá ń fi nǹkan yẹn ṣe, the activities tí nǹkan yẹn gbé dání, that is what we need to talk about to show you how dangerous, how danger is befalling us if the guy is not taken. That message is for both of us to reason it deeply that if we are not go back to our farm, we are losing it completely. Where is iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa, ẹni kò ṣe àmọ̀ jalè? Where is it again? We cannot even go to farm again. Nobody's going to farm again. I could remember when we were young, every holiday we go to farm. We go to our father, we go to farm. We farm a lot. But now, today, nobody is changing their children to farm again, even though to go and greet their father-in-law or their mother-in-law. No. Kí wá la wá ń sọ? Olódùmarè yóò ràn wá lọ́wọ́. Nígbà tí China tó bá lè gbin nǹkan ọ̀gbìn nílẹ̀ Yorùbá, iṣu, ó dẹ̀ ní 50 acres of land, ó dẹ̀ rí ṣe.
Why tí àwa individual, mo pè yín, ẹ̀yin tẹ́ bá, ẹ̀yin tẹ́ mo, I repeat myself again, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lówó lọ́wọ́, tí ẹ dẹ̀ ready pé owó yìí, ẹ jẹ́ kí n fi ran àwọn èèyàn lọ́wọ́. I'm not talking about Yorùbá entirely now. I'm talking about ilẹ̀ Yorùbá gangan, ilẹ̀ Yorùbá. Tí ẹ ṣe fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe kínní yìí. The easiest way tá lè gbà ṣe ni pé kẹ́nìkan mọ̀ pé ilẹ̀ yìí, àwọn ká rà á, ká dẹ̀ fence ẹ̀ round. Fence, the first thing òun ni ká fence ẹ̀ round. Mo ti rí ẹnìkan tó ń ṣe ń bì, wọ́n fence ẹ̀ round with different barb. Wọ́n, mo like barbed wire tí wọ́n lò. Whenever I go to that place, I will record that place. Màá fi lè fi ṣe program. Wọ́n fence ẹ̀ round with net. Net ni wọ́n fi fence ẹ̀. Wọ́n dẹ̀ gbin nǹkan ọ̀sìn sí, wọ́n dẹ̀ gbin nǹkan sínú ẹ̀. We can do that also. I'm feel so emotional and I'm feel so tired. Mo ń sun ẹkún àsunsínú. Àwọn fídíò mi wà tí mi ò lè fi hàn yín lórí bíi tí n bá fi hàn wá báǹdì wá. Fídíò tí èmi nìkan ó sì mọ dáwò, tí èmi nìkan ó sì mọ dá sunkún. Olódùmarè á ṣàánú fún wa. Olódùmarè á ràn wá lọ́wọ́. Olódùmarè á gbàdúrà wa. Á sì rí àánú gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe ètò lónìí, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé I'm losing it, mi ò rò pé mo lè continue mọ́. Mo gbìyànjú. Á sì jọ rí àánú gbà. Gbogbo ẹ̀yin tá a jọ wo ètò, tá a jọ ṣe, láti gbogbo ẹ̀yin tẹ́ comment pátápátá, láti bẹ̀rẹ̀ comment títí dópin. That is why I've said it. What about Mr. Basiru Yusuf? Because it is láti lè communicate pẹ̀lú yín. Yá, mo ti sọ, à ń sọ nípa wọ́n ní what about the issue of security? Òun náà ni mo sọ. Ṣe rí ta bá ní bí àwọn èèyàn wa ṣe ń gbin nǹkan ọ̀gbìn nísìnyí, feasibility study tí mo ṣe jẹ́ kó yé wa pé àwọn èèyàn wa ń gbin nǹkan without proper security. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tẹ́ fẹ́ ní security lóko. Kódà kẹ́ ní àwọn tí wọ́n ń sọ láàárọ̀, àwọn tí wọ́n ń sọ lọ́sàn-án, àwọn tí wọ́n ń sọ lálẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, Fúlàní ó padà débẹ̀. But ibi tá a bá rí sí, níbi tí a bá fẹ́ gbìn sí, ẹ jẹ́ ká fence ẹ̀. Ara àwọn tí wọ́n ní two plot of land, tí wọ́n dẹ̀ ti fence plot of land yẹn, tẹ́ bá lè fún wa, ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ ẹ fún wa ńlẹ̀ aláwọn tí wọ́n lè ràn wá lọ́wọ́ láti lè produce àwọn seed ta ní láti gbìn. Ara àwọn tí wọ́n ní seven plot of land, but tí wọ́n ti fence ẹ̀, tí wọ́n ti fence ẹ̀ tó yẹ pé anybody ò lè sáré wọnú ẹ̀, kò sí access sínú ẹ̀. Irú àwọn ọbẹ̀ yẹn náà dáa, a lè gbìn síbẹ̀ tí ó dẹ̀ jọ. A ní àwọn tó yẹ pé wọ́n ní àwọn ilẹ̀ yìí lọ́wọ́, ẹ yá wa. Tó bá dẹ̀ jẹ́ mo ṣe ní pé tó bá jẹ́ pé ní tí gbogbo wa lè jọ ṣe lájọṣepọ̀ ni, ẹ jẹ́ ká lọ create ẹgbẹ́ kan tá a mọ̀ sí Yorùbá Sons and Daughters in Diaspora. A lè create ẹ̀. Then ẹ wá wò pé kì í ṣe 50 million lẹ fẹ́ gbé kalẹ̀ láàrin ara yín ni, níbo lẹ fẹ́ gbé sí? Ẹbẹ̀ l'Ógùn State náà, ẹ bá ọba ìlú yìí kó fún wa ńlẹ̀, kí wọ́n dẹ̀ fence ilẹ̀ yẹn kó má pọ̀ jù, ká ṣe ní ìletò ìletò ìletò. Ó ń já wọ́pọ̀, á rí i pé kíní yìí á reduce. Nígbà tá a bá ṣe yẹn tán, bó ṣe ká yan àwọn ọlọ́dẹ tí wọ́n mọ sọ fẹ́ pé wọn ò ní mọ sọ ju inú ibẹ̀ yẹn lásán lọ, á rọra bá wọn kọ́lé wọn sínú ibẹ̀. Tó bá ṣeé ṣe gan ni dìísí jẹ́ pé a lè ní CCTV camera ní àwọn surroundings ibẹ̀ láti lè mọ̀ bóyá Fúlàní ń bọ̀. Àwọn ọ̀nà tá a lè gbà ṣe kíní wà, yóò kàn ná wa lówó ni, but when you do it in a proper way náà, bí Nàìjíríà ṣe rí sí, a máa wá succeed. Èèyàn nìkan, èèyàn kan ò lè ṣe ni. Ah, ó mà ṣe Ọlọ́run. Ah, tó bá jẹ́ pé mo ní agbára ni, àwọn nǹkan tí màá ṣe lélẹ̀. Kódà bí ò ju five plot, bí ò ju kó jẹ́ four plot of land lèèyàn lè fi kọ́kọ́ ṣe ná, kéèyàn ṣe wò, kó wá bẹ̀rẹ̀, kó wá kéèyàn wá. Tí ó bá jẹ́ pé abárẹ́ni tó lè ràn wá lọ́wọ́, kódà kó jẹ́ two plot of, I have two plot of land tí mo lè filẹ̀. Mo ní two plot of land tí mo lè filẹ̀ for now, tó jẹ́ mi ni mo ní. I'm saying it publicly. Ẹ wá mi kàn. Ẹ jẹ́ ká fi yẹn ṣe experiment. Ẹ jẹ́ ká wò ó, ká fence ẹ̀ bọ́. Àwọn olùfẹ́ fún wa ní síta fẹ́ gbìn tó jẹ́ nǹkan ti Yorùbá.
Àwọn ló fẹ́ lọ bẹ̀ tí wọ́n fẹ́ lọ kọ bẹ̀? Ẹ jẹ́ ká wò ó kí la nílò tá a bá rẹ̀ tó lè ràn mí lọ́wọ́. Ká wá ṣó fídíò ẹ̀, ká wò bóyá ìyanu ò ní ṣẹlẹ̀. Torí pé bóyá ohun tí mo ń rí, bóyá ẹ̀yin ò rí. Ọlọ́run ràn wá lọ́wọ́, ara àánú gbà. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí i. Ọmọbìnrin owó ayé kò tọ́ lèmi jẹ́. Tá a bá sì rí àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ lóòótọ́ bí mo ṣe sọ lóòótọ́, nọ́mbà tí ẹ lè pè mí sí tàbí tí ẹ lè fi contact mi, òun náà ni +97150343084. Nọ́mbà tèmi gẹ́gẹ́ nìyẹn. Tí a bá rí àwọn tí wọ́n jẹ́ pé lóòótọ́ a lè rí ìrànlọ́wọ́, a lè rí àánú gbà látọ̀dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ṣetán láti ràn wá lọ́wọ́ ni o. Tẹ́ ṣetán láti ràn wá lọ́wọ́ lóòótọ́, nọ́mbà tí ẹ pè mí sí nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, nọ́mbà tẹ́ lè contact mi sí tá lè jọ sọ̀rọ̀. Tó bá dẹ̀ ní pé ẹ ní lọ́ọ̀yà tá lè jọ tọwọ́ bọ̀wé, ẹ dákun ẹ jẹ́ kí n mọ̀. Mi ò ní agbára àti ṣe ni. Tí mo bá ní agbára, máa ṣe. Ó náà ní +971503430843. Lẹ́ẹ̀kan sí i, +9713430843. Both WhatsApp. Tó bá jẹ́ pé ẹ bá ní lọ́ọ̀yà tẹ́ fẹ́ kí n lọ sọ́bọ̀ pé ẹ fẹ́ fún mi níye báyìí o nígbà tí mo ṣe ẹ tí mo mú feasibility study yín wá o, ẹ fẹ́ yá mi ní 10,000 thousand, lọ́ọ̀yà yìí mo wá gbọ́dọ̀ sign. Ntẹ́sì bá mi ṣe ni pé ọ̀ tẹ́ bá ní ibi tẹ́ lè mú wa lọ tá a ti lè lọ gba loan, ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, á dẹ̀ rí ṣe. But the first ni pé àwọn gbọ́dọ̀ fence ilẹ̀ yẹn náà. Tá a bá fence ẹ̀, a ò lè rí ní tá a fẹ́ ṣe, a ò lè rí ṣe. A tún máa sọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé àwọn kan ń bẹ lónìí tí wọn ò tíì jẹun. Káì! Agbe ló nílé aró, àlùkò ló nílé osùn, lékèlèké àwọn ló nílé ẹfun. Láṣẹ Elédùmarè, aburú ò ní kàn yín, kò ní kan gbogbo wa o. Ìbànújẹ́ ò ní kàn yín, ọ̀rọ̀ gbogbo yín yóò sì dayọ̀, àlàáfíà ó sì máa jẹ́ tiyín. Títí dìgbà míì tá a tún máa pàdé lórí ètò wa bákan náà lórí Yorùbá World Media. Orúkọ mi ò yí padà, Ọmọbòrè Owó Ayé kò tọ́, òun náà ni èmi ń jẹ́. Ẹ má gbàgbé pé mo sọ pé lóòótọ́ lóòótọ́ ayé kò tọ́ o. Ẹ má gbàgbé mo sọ pé ayé kò tọ́. Ayé sì kò tọ́ o. Ṣùgbọ́n ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká gbìyànjú. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́. Ẹ kú dédé àsìkò tẹ́ wà, ẹ sì kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, a kú ewu ọ̀sẹ̀ tó kọjá ní àná Sátidé, àsìkò ìgbádùn ọ̀sẹ̀ tuntun tó wọlé lónìí.
Tí ń ṣe ọjọ́ Sunday. Èní ni ọjọ́ Sunday. Ṣé nìkan ni 8 báyìí àbí 9? Èní ni 8, ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2024. Bí eré bí eré, akọ̀tún rí pósù ìtún parí ni. Bá àkọ́kọ́ parí, bá ẹlẹ́ẹ̀kejì November, September, October, November, wọ́n parí lábàá pé December rè táàtún máa juwọ́ sí 2024. Táàbà fi juwọ́ sí 2024, mummy, daddy wa, bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi àti yín àní ti dẹni àgbégbìn lágbára Ọlọ́run. Ayé ò tí ní kọrin ó dìgbò ṣe fún wa. A ò fẹ́ kó o lọ, kò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Á sì kú. Mo kí gbogbo Kìrìsìtẹ́nì kárí ayé wípé a kú lílọ ṣọ́ọ̀ṣì lónìí o. Gbogbo àdúrà tá a ṣe ń bẹ̀ pátá, lágbára Ọlọ́run ọba, kò sí tí ò ní gbà ń bẹ̀ lágbára Ọlọ́run. Mo sì tún kí gbogbo mùsùlùmí náà wípé a kú Sunday olóyin lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wa náà ti lọ àsàlátù. Mo kí wa wípé a kú Sunday olóyin. Àdúrà tẹ́yìn náà ṣe ní àsàlátù lénìí, lágbára Ọlọ́run, àdúrà náà ó gbà ó. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan lórí ọ̀rọ̀ tó ń lọ náà la wà lónìí Sunday. Lónìí, mi ò ní gbà wá lásìkò rárá torí wípé àwọn ọ̀tọ̀kùlú ti wà lébìbà tí wọ́n fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí ìmúrasílẹ̀ fún wa láti gbàjọba ìlú wa, láti lọ sí ilẹ̀ Yorùbá wa. Yorùbá nation is inevitable. It is very sure fún wa pé a lọ Yorùbá nation. Kí wá ní preparation? Kí ni tó yẹ ká ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation? Àwọn ọ̀tọ̀kùlú ti wà nílé bíbà tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ó yẹ jẹ́ àjọ lọ gbọ́ wọn.